Kí ló fa ariwo tí ọ̀pọ̀ èèyàn sì faraya torí ọ̀rọ̀ tí yóò jáde lásìkò ìwọ́de Ebi ń pa wá? Ariwo ti gba orí ayélujára kan tí ọ̀pọ̀ èèyàn sì ti ń fi apá jánu bí ìròyìn kan ṣe jáde sórí ayélujára pé ọdún Orò ti ọdún yìí yóò bẹ̀rẹ̀ ní ìlú Èkó. Àtẹ̀jáde kan eléyìí tó bọ́ sórí ayélujára X ló fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀. Ọdún Orò tọdún yìí yóò wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 sí ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2024 yìí. Àkókò tí wọ́n fẹ́ ṣe ọdún Orò yíká ìpínlẹ̀ Èkó náà sì ló ṣe pẹ̀kí pẹ̀lú àkókò tí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ń gbèrò láti ṣe ìwọ́de fífi òpin sí ìṣèjọba burúkú. Ìdí sì rèé tí àwọn alákòóso ìwọ́de náà ṣe ń fi apá jánu lórí ayélujára pé àwọn olóró mọ̀ọ́mọ̀ fi ọdún Orò sí àkókò tí ìwọ́de náà máa wáyé ni láti lè dá àwọn lẹ́kun. Wọ́n fi kún un pé bó ṣe jẹ́ ẹ̀tọ́ fáwọn tí ó faramọ́ ìwọ́de tako ìjọba búburú, bẹ́ẹ̀ náà ni òfin ṣe fààyè gba àwọn olóró pẹ̀lú láti gbé orò jáde lásìkò kan náà. Àmọ́ ọ̀pọ̀ èèyàn ló ń fi ìbẹ̀rù hàn pé rògbòdìyàn lè wáyé tí orò bá jáde lásìkò tí ìwọ́de náà fẹ́ wáyé. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.